Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ń wò mí nílé lóko nírìn àjò ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ní Guru Ibitayo Joshua. Adúpẹ́ ní ọwọ́ ọ̀gá wa níyìn, ọmọọba olóyè Lẹ́kùtì àti àwọn tó bẹ lágòdì nìyí pẹ̀lú mi. Bákan náà, adúpẹ́ lọ́wọ́ ọba Ọlọ́run Elédùmarè èyí tó ṣọ́ wa láti ìbẹ̀rẹ̀ oṣù yìí tí ṣe oṣù July, tó tún máa parẹ́ ní ayọ̀ àti àlàáfíà ní ọjọ́ títò ní agbára lọ́hùn. Ojú ayé máa róṣù mọ́ oṣù, yóò sì máa rọdún mọ́ ọdún. Àmín. Gẹ́gẹ́ bí Ìmọ̀lóláyé ti máa ń mú ètò ẹ̀ wá fún wa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ láti pé à ń kẹ́kọ̀ọ́ lórí ohun tí à ń pè ní ìmọ̀ nọ́mbà tá a mọ̀ sí ìmọ̀lóláyé. Bẹ́ẹ̀ ni, ìmọ̀lóláyé ọgbọ́n gbé. Ní ọjọ́ tòní, ohun tí mo mú wá ṣe tí gbọ́ ọmọ ara yìí ni pé kí a kẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò ìtìlọ ní orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́ tí ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí a fi kẹ́kọ̀ọ́ lọ́jọ́ tòní, ó dá lórí personal year 9, personal year 9 tí Nàìjíríà celebrate ní this year. Òun ni a fẹ́ sọ̀rọ̀ ní orí ní ìpẹ́. Tí ẹ bá wò dáadáa, rògbòdìyàn, ebi lọ́tún, ebi lósì, ìyàn ìyìn tó ń ṣẹlẹ̀ ní àgbáyé, especially ní orílẹ̀-èdè níyìn, kò yẹ kó pọ̀ tó yìí. Bẹ́ẹ̀ ni, kí ló fà á ni pé àwọn ìjọba wa èyí tí a ti ní sẹ́yìn sẹ́yìn, wọ́n ní plan àti good structure fún orílẹ̀-èdè yìí rárá àti rárá. Kí n sọ òtítọ́ ọ̀rọ̀ fún wa, ẹ jẹ́ kí a wò ó. Tí a bá wò dáadáa, lóòótọ́ Nigeria celebrate 9 for this year. Ṣé country wa nìkan ṣe ló ń celebrate 9 for this year ní àgbáyé ni? Àwọn Amẹ́ríkà náà, àwọn náà celebrate personal year 9 this year. Ẹ wo Amẹ́ríkà, ẹ wo ìlú wọn bó ṣe rí, nítorí pé wọ́n ti prepare ara wọn ahead for this year ni. Ló dàbí bí a personal year tá a sọ yìí, ó dàbí gẹ́gẹ́ bí a kò kàn wọ́n àbí wọ́n ríro, wọ́n ríro, nítorí pé wọ́n ti pọnmi sílẹ̀ de òǹgbẹ ni ló fà kí tí wọ́n fi rọrùn bẹ́ẹ̀ fún wọn. Kò sí country sí country èyí tí ó bá ń fa bí personal year 9 tí kò bá sí good structure ahead fún ìrìn àjò personal year 9, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò lè rọ́gbọ́, ara ò lè rọ́ọ̀kùn kárakó rẹ̀ díẹ̀. Bàjẹ́ kí n parọ́ fún yín. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tó pé ara ò rọ́ọ̀kùn, ara ò rẹ̀ díẹ̀. A kàn blame new president ni, new government ni, òun kọ́ ló kọ̀ sí gbogbo wàhálà yìí rárá àti rárá. Ẹgbàá bẹ́ẹ̀ ọ̀kẹ́ fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n gbà sí àkíyèsí láti ìgbà tí former president IBB tó tún wà lórí oyè, period ẹ̀, tenure ẹ̀ ní epo ló ya mọ́ra tó pé àwọn detective tó ń detect epo tó pé wọ́n bẹ̀ sí ń ṣe lórí ọ̀rọ̀ epo rọ̀bì, débi pé ibẹ̀ ní gbogbo ojú àwọn gọ́fọ́mẹ̀ntì wa, ibẹ̀ lójú ọ̀ràn mọ́ ọ̀rọ̀ epo náà, lójú ọ̀ràn mọ́ gbogbo àwọn tó nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ bíi kòkó, bíi àwọn nǹkan àlùmọ́nì èmí tí wọ́n rí nínú ilẹ̀ tó jẹ́ wípé wọ́n ń lò gẹ́gẹ́ bí ọrọ̀ ajé lólèdè yìí, gbogbo pápátá wọ́n tí wọ́n àbádọ́, wọ́n àbádọ́ èyí tí wọ́n bá dẹ̀dẹ̀, wọ́n gbé fún àwọn aládàáni pé kọ́ máa ṣe, kọ́ máa mú return wá, tó sì yẹ kí ó rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ pé nìkan náà gbajúmọ̀, ọ̀rọ̀ pé tó tó gbajúmọ̀ náà, tó bá yẹ pé wọ́n tó à ń lo owó tó ń rí bẹ́ẹ̀ náà, wọ́n tó à ń lò fún orílẹ̀-èdè ní ìbátú dára, ìbá má ti yọ́ ọ́ lẹ̀ lọ́jọ́ tòní. Àmọ́ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, Babangida kò ní ibẹ̀. Lẹ́yìn náà ni interim Shonekan ó dé ibẹ̀, interim governor ó dé ibẹ̀. From interim governor Shonekan tó dé ibẹ̀ tán yẹn ló bí like 6 months, ó kúrò ní ibẹ̀. Former president Abacha náà tún dé ibẹ̀, òun náà ti ṣe tẹ̀ ní báṣà bàṣà báṣu báṣu, òun náà ṣe kí ni, ó ti ṣe tiẹ̀ náà, ó lọ. Former president Former president Ọbásanjọ́ náà tún dé ibẹ̀, àwọn náà tún ṣe tiwọn, wọ́n lọ, wọ́n fà lé former late president Yar'Adua, late former president Yar'Adua, wọ́n fà lé lọ́wọ́. From there, Goodluck, former president Goodluck to Goodluck àlefa. Ṣé wọ́n níbi tí gbogbo ẹ̀ tó afọ́jú pọ̀ pátápátá tí wọ́n tó ti fọ́pọ̀ mọ́yọ̀, òun ni tenure former president Goodluck. Kí ló fà á ni wípé kò sí bí a ṣe wo date of birth each individual nínú ayé ènìyàn kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà ni a ṣe ń treat date of independence lórí each country kankan, bẹ́ẹ̀ náà la ṣe ń treat wọn. Now, ní tenure former president Goodluck Jonathan, ní tenure títí ẹ̀, òun ní Nàìjíríà wà ní opportunity nígbà yẹn náà. Tó ní period yẹn náà ní Nàìjíríà 48 years, Nàìjíríà 48 years, tó yẹ pé opportunity máa jáde ní 48 yẹn ní fún country yìí, débi pé ó yẹ kí wọ́n ti wá lo gbogbo àwọn opportunity yẹn láti fi ṣe àwọn àyẹ̀wò àti àwọn ibi tó pé license wà sílẹ̀ síwájú, nítorí dark area wa tó ń bọ̀ ní iwájú tá a máa wọ̀ ní 56 to 63. No good instruction, no, kò sí fresh kankan tó wà ní ẹ̀tẹ́ pé ó lè mú èso rere wá fún wa ní ọjọ́ iwájú tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí. Now, kò sí structure kankan tó kí tó pé ó lè pàṣẹ èso rere fún wa, kò sí. Bí opportunity náà ṣe wá náà, bẹ́ẹ̀ náà ni àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì gbà náà, bẹ́ẹ̀ náà ni wọ́n bú lá bu falafolo, wọ́n fi gbogbo owó yẹn ṣe falafolo, wọ́n fi ṣọmọ kan máa lè ní gbogbo opportunity gọ́ọ̀mẹ̀ntì tí country rí nígbà náà lọ́hùn, wọ́n waste dànù ní, wọn ò fi promise de òǹgbẹ rárá àtọ́, débi pé gọ́ọ̀mẹ̀ntì ìgbà náà lọ́hùn, wọ́n tún fẹ́ padà sí austerity, tó yẹ pé wọ́n padà nígbà tó wọ́n pé àwọn Nàìjíríà sí wọn ti dá austerity wọn, wọ́n padà ṣe ìjẹ́ sí recession, wọ́n padà ṣe ìjẹ́ sí recession. Nígbà tí Buhari gbàjọba tán, wọ́n ká sùn pé nothing like recession again, wọ́n yí mọ́. Buhari take over ní 2015, the Nigeria as a whole àwọn dark area ní 2016 làwọn dark area, which is retirement age, gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe máa ń pè wọ́n ní retirement age, because láti retirement yẹn tó bẹ̀ láti 2016 yẹn, ó ṣe máa parí ní age at 63, tí Nàìjíríà pé 63 ní ọdún yìí bá October. Àbẹ́gbọ̀n mi yẹn n fẹ́ ká kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni o. By October, Nàìjíríà ṣe máa pé 63 years tí a gba independent. Now, kò ẹnu ẹ lọ wo ẹjọ́, ẹ lọ wo, mo fa ní assignment yìí ni gbogbo àwa tí a ti pass through 56 to 63 sẹ́yìn, báwo ló ṣe rí nínú ìrìnàjò wa? Báwo ló ṣe rí that 7 years interval? Báwo ló ṣe rí nínú ìrìnàjò ìgbésí ayé wa? Ẹ jẹ́ ká lọ wo káyọ̀ sọ pé orílẹ̀-èdè yẹn wọ́n blame Buhari. Mo ṣe program wọn last time pé don't blame Buhari, because ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣọ̀rọ̀ Buhari. Nǹkan tó wà ní floor ní Buhari gùn lé, because kò sí country kan tó mọ̀ wá ní dark area, which is ìtàtúlẹ̀ pé ní retirement age, tí ó lè rúlà láì jẹ́ pé ó ti ní plan ahead. Kò sí o, báṣubàṣu ló ṣe máa lò. Nígbà tí former president Buhari máa dé ibẹ̀, Buhari ò bá ní tì kò bá ẹ ní good structure kankan lẹ̀ rárá tó látọ̀, kò dẹ̀ sí ipá àtàgbára kan tó fẹ́ ṣe ju pé kó bá rí maintain dark area yẹn, kó bá rí maintain náà ni. Ẹ rí i pé gbogbo ìgbìyànjú ẹ̀ kò yọ, kò lè yọ. Ìdí tó lè fi yọ ni pé ní dark area kò sí ọgbọ́n tí ẹ fẹ́ dá sí. Nǹkan tó bá mú wá fún ẹ ní kì í ṣe pé nǹkan tí wọ́n fẹ́ ló máa gbà ní dark area. Gbà bẹ́ẹ̀, ẹ máa wò ó, Gbogbo àwọn tẹ́ pé nígbà tí Buhari take over ní 2015 yẹn, ẹ rí pé wọ́n bẹ̀rẹ̀ sí probe àwọn tó wà tó bá níjọba, tó ṣèjọba lọ, wọ́n bẹ̀rẹ̀ sí probe wọn. Ẹ lọ mú sọ̀tọ̀ probe ńgbẹ́ náà, gbogbo pátá lọ́pọ̀ jù ní dark area, tá mọ̀ sí 56 to 63 years at age wọn. Gbogbo most of them náà probe náà tó ń ṣe dáadáa, tó ń kó tó ń ṣe owó lùkún bálúbalú. Kí ló fà á ni pé dark area yẹn ó máa fún wa ní ṣẹ́kà ni, ṣẹ́kà ní dark area ó mú, nítorí pé nǹkan tó bá mú débẹ̀ ló máa fi support nǹkan tó wà ní ọwọ́ ẹ̀. Tó ìgbà tí Nàìjíríà máa wọ dark area, àmọ́ ẹni tí wọ́n ní dark area, so a fẹ́ mú nǹkan jáde, kò possible now. St John kò possible. So kí atọ́wọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ mọ̀ kó tí Nàìjíríà fabricate lọ́dún yìí ni, ẹ jẹ́ ẹ̀yin ṣàlàyé fún wa ní ọdún yìí. Ṣé ẹ gbọ́ mi yé? Ní ọdún yìí, Nàìjíríà ṣe ń kó ní dark area ni ní age at 56 to 63. Àṣẹfẹ́ máa bọ́ kó ní dark area ni, àṣẹ ni, kì í ṣe pé a ti bọ́ ní dark area. Àṣẹfẹ́ máa bọ́ kó ní dark area ni, ẹ̀jẹ̀ mú bẹ́ẹ̀. Then secondly, Nigeria fabricate nine ní ọdún yìí, which is lose and gain. Nigeria fabricate nine lọ́dún yìí, which is lose and gain. Thank God pé gain rẹ̀ pọ̀ ju lose lọ, nítorí pé tó yẹ pé gbogbo plan former CBN governor ni ló ṣẹlẹ̀ wa lórí lórílẹ̀‐èdè ni, Nàìjíríà ti fọ́ dànù, afọ́ afọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, á ti lulẹ̀ débi wọ́n ti kọ́ lọ fún state of emergency, nítorí pé plan tí Emefiele ní fún léde yìí kò tẹ̀ dára rárá ni, because negative ló máa fall sí fún personal year nine tá a fàbẹ̀ for this year. Thank God pé ọ̀nà wà lẹ́yìn wa ní ọdún yìí, débi pé a ṣe election, ó wà successful. Adẹ ẹni tí a fẹ́ nípò, ta ẹni tí a bẹ̀ joyè tá a fẹ́ nípò, a rí pé pẹ̀lú ìdùnnú àti ọkọ̀ kan àti inú kan, agbedórí oyè, agbedórí ipò. Òun náà ni President Bola Ahmed Tinubu. Now, nígbà tí Bola Ahmed Tinubu dé orí ipò tán sìn, dábàá sí, ó ti pé 2 months tí bàbá ti dórí ipò, ó yọ subsidy. Bí bàbá yìí ṣe yọ subsidy kó lórí epo, lára nǹkan tó lè jẹ́ kí Nàìjíríà kí ó lè rí control ni, kó lè rí àwọn economists rí control, nítorí pé tí wọ́n bá yọ subsidy yẹn, tí wọ́n bá yọ kó ní ìrànlọ́wọ́ epo, tí wọ́n bá yọ kúrò, owó yẹn àpò àwọn kan ló ń lọ, kì í ṣàpèmí àti rẹ, àpò àwọn kan ló ń lọ. Àdé irú owó yẹn dẹ̀ níyì, tí wọ́n bá padà tó bá padà instead tí owó yẹn kan go stands fún sí ìkẹ́ àwọn kan, tó bá padà lówó yẹn fún ìlú, fún ará ìlú, ó wọn padà wúlò. Ẹ má gbàgbé pé Yorùbá sọ pé títa ríro là ń kọlà o, tílẹ̀ bá jiná tán tó lẹ̀ ló máa dì. Tí ẹ bá dúró nídìí tó pé a máa strike ni, a máa ṣe bá ṣàwọn ni, a tún fi nira wa lára ni. Lẹ́yìn pé ká support new government wa lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn ká support, nítorí pé kí ni nǹkan ti bàjẹ́ jù. Now, ní this month, July yìí, Nàìjíríà tó fa bẹ́ẹ̀ seven, month 7, kí mo tún pé month 7. Now, bí Nàìjíríà ṣe fa bẹ́ẹ̀ month 7 yìí, month 7 kò fa igba, kò fi àìgbà business. Ẹ rí pé month 7 yìí tí ṣe July yìí, ẹ rí pé díẹ̀ bí nǹkan ṣe inflate lórílẹ̀‐èdè yìí, ó critical, ó ní agbára. Bí nǹkan ṣe gbólé fa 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 fa, àpò rice 42K, 42,000 náà ta àpò rice. Mi lè sọ tí bá máa kó sílẹ̀ sí i, wọ́n lè sọ pé tó tún lọ sókè sí i. Kí ló fà ní pé Nigeria vibrate personal month 7, month mo pè mí sọ year o, month 7 for this month, and for this month wọ́n vibrate for personal month 7, ó máa jẹ́ kí ọrọ̀ ajé kó kúrúmuṣu. Now, apart from that pé ó máa jẹ́ kí ọrọ̀ ajé kúrúmuṣu, nǹkan lílọ déédéé àtọ̀làtọ̀ fún everybody, because ìrọ̀rùn gidi rẹ̀ yẹ nǹkan tó bá kọ́ léde, ó ti kọ́ ọmọ tó wà nínú orílẹ̀-èdè náà. Òun ló fà á tí nǹkan fi ṣe. Ẹ máa wò ó nínú month, personal month 8 Tá a máa bẹ̀ sí ń wọ̀ láti August lẹ́sìn, ẹ rí i pé gbímọ̀gbímọ̀ yìí ó máa reduce. But wọ́n ti tí ojú tá a fi ń wo ní wípé ojú ọ̀tún a fi ń wo, àfojú òsì wò, nítorí pé kí ni bí ọ̀tún ayé ṣe wà, bẹ́ẹ̀ náà ni òsì ayé wà. Èmi bá yín sọ nínú ìmọ̀ nípa òsì ayé, nítorí pé ọ̀tún ayé ni nǹkan tí gbogbo ayé ń fojú rí, òsì ayé ni ohun tá a fi ìmọ̀ judge. Mo fẹ́ pè wá sí àkíyèsí, ẹ jẹ́ ká fi ìmọ̀ làákàyè, ẹ jẹ́ ká fi judge ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ cooperate pẹ̀lú new government wa, ẹ cooperate pẹ̀lú ẹ̀. Àní bùtù ti sọ, ẹ cooperate pẹ̀lú ẹ̀. Ẹ à ń lọ fún strike, à lọ fún strike, òun kọ́ ni solution. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ fún strike náà, tí ẹ jẹ́ ọ̀jẹ̀ nínú àgbà àwọn òṣìṣẹ́, tí ẹ jẹ́ ọ̀jẹ̀, ẹ̀yin náà mọ̀ bí nǹkan ṣe látẹ̀yìn wá. Kì í ṣe ọjọ́ téèyàn, kì í ṣe ọjọ́ téèyàn bímọ lọ́mọ náà ń dàgbà. Gradually by gradually ni, nítorí pé President wa Bọ́lá Ahmed Tinubu, ó ní good structure fún orílẹ̀-èdè yìí, fine. Gbogbo náà láti túmọ̀ pé àgbà òṣèlú ni, politician ni, ó mọ tactics pé gbogbo nǹkan fún máa padà bọ̀ sí ipò ìlèpa fún yín. Ṣé lọ́jọ́jọ́ yìí, Goodluck tí mo sáré mẹ́sàn ní ẹ̀kọ́ yẹn, ṣebí ní 2012 ní January, ṣe ó fẹ́ yọ subsidy kò náà, ó ti ó tẹ̀ ti yọ kí wọ́n fẹ́ ó yọ ni. Àwọn yẹn pariwo lórí nǹkan fọ́lẹ́ ní báyìí nígbà tí wàhálà, nígbà tí kílùkẹ́ náà tó bẹ̀rẹ̀ sí protest tí tó padà di wàhálà, ó má dá padà lọ́wọ́ eré, nítorí kí ni ẹ̀mí òkò ni agbára ọ̀gbẹ́ ni. But Bọ́lá ti yọlé, ó ti yọlé náà nìyẹn, ó ti yọlé. Ẹ sọ pé ó ti lọ, ó ti lọ. Subsidy yẹn kò lè padà sí ibẹ̀ mọ́ lẹ́yìn pé kí new government wa yìí tí ó wà lórí lọ́lọ́ báyìí, kí ó bá wá nǹkan ṣe sí. Lóòótọ́, ebi ń para lù mi ní parọ́ fún yín. Èmi tí mo sọ̀rọ̀ gan, ó kàn mí náà, kò sẹ́ni tí kò kàn. Owó oúnjẹ là ń rí, kò sí owó ìyàtọ̀ lẹ́yìn owó oúnjẹ. Ṣé gbogbo nǹkan ló tó ọrọ̀ fi jẹun? Ebi ń para ìlú o. Ẹ̀yin ìjọba, òun náà mo sọ yìí clearly, ebi ń pa ará ìlú, kì í ṣe kékeré. Wọn dẹ́ mọ́. Ẹ má máa retí pé ìgbà tí bá tẹ, ẹ má retí pé ní ojú ìgbà tí bá tó bá òkú ebi èèyàn ní títì kẹ́sì mọ̀ pé ebi ń para ìlú. Ebi ń para ìlú, ó lè ń dá àìsàn sí wọn ní ara. Ẹ tó pété bá ń pẹ̀yàn, ìsọkúsọ ló kù, ìsọkúsọ ló kù. Òun ló fà á tí táwọn kan fi ń gbé ní òye pé kọ́ọ̀n kó dàgbẹ̀ sínú nígbà tó bá sáà tí gbogbo bá fọ́jú, tó bá fọ́jú pọ̀ mọ́ra wọn tán, ìjọba máa kọ́ṣẹ́ sí iye fífọ́jú pọ̀ mọ́ra wọn kọ́ ni solution. Ẹ má jẹ́ ká lọ fún strike. Ẹ jẹ́ ká túbọ̀ máa bá ìjọba sọ̀rọ̀ ní òrèkóòrè pé solution la fẹ́. Tó bá jẹ́ pé palliative náà tí wọ́n fẹ́ fún wa náà ni wọ́n fẹ́ fún wa ni, ẹ jẹ́ kó pín kó dé sàlẹ̀. Ẹ má jẹ́ pé àwọn tó ti yó náà ló máa tún máa gba palliative yìí, nígbà tí àwọn kan ti pé bámbá ni mo yó, àwọn wọn mọ̀ pé mípa ẹnìkan, àwọn kan wà bẹ̀ ló lè dé bẹ́ẹ̀. Ẹ má jẹ́ pé bí irú àwọn yẹn ni owó yẹn, ìrànlọ́wọ́ tí máa lọ bọ́ sí lọ́wọ́. Tó bá ní pé ẹ wọ́n ti pín palliative pé wọ́n máa ṣó àwọn kan lórí TV pé àwọn lè lọ ti pín fún o, láti ṣe ìrànlọ́wọ́ fún o lórí ìrànlọ́wọ́ epo, àwọn náà lọ ti help o. Mímọ́ ẹ̀dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ló kù rẹ̀ jẹ́ pé wọ́n rí nǹkan, wọ́n tẹ̀ gbóòórùn rẹ̀ débi pé ó máa rí palliative tí wọ́n pín, débi pé ó máa rí gbà. Tí ìjọba bá yẹ fún wa ní, tí wọ́n yẹ fún wa ní palliative, kì í ṣe wọn tó ti yó ní kó fún ní kó tó máa tún máa gba palliative máa lọ́wọ́ àwọn tí ebi ń pa. Bẹ́ẹ̀ ni a ní ANN bákan náà, a ní voters card láti fi mọ vote àwọn ènìyàn, so that wọ́n lè mọ ọ̀tẹ́ pé ó máa fún palliative. Ebi ń para ìlú, bẹ́ẹ̀ ni kíjọba máa gbọ́ dáadáa. Àmọ́ ìyàn àmì ìgbé bí káwádà gbogbo ẹ̀rú kó káwá padà sọ́díjà ẹ̀ tó bá lè kódo, tó bá lè jàkúdìyà, ìyẹn kọ́ ni solution. Bí kò ṣe pé àtúbọ̀ máa rọ ìjọba ni. Ẹ rí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, President wa Bọ́lá Ahmed Tinubu, ẹ pé ó ń ra àwọn aráàlú ni, kò ṣàkọ.
Ó ń bẹ̀bẹ̀ ni pé ẹ lọ ní sùúrù o, mo bẹ̀ yín ni. Lóòótọ́ mo mọ̀ pé nǹkan ò easy ní ìgboro, mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe jẹ́ kó lè, ẹ farabalẹ̀ fún wa, ẹ faradà fún wa, kí iṣẹ́ tá à ń ṣe kó lè yọ, kí àwọn plans tá à ń plan kó lè yọ, kí plans tó wà lẹ́yìn kó tó lè máa yọ dáadáa. Ní nípa fún yín, a máa gbóhùn 6 months. Ṣé wọ́n rí epo tó wá wọ̀n yìí, epo sì bá lẹ́sì lólẹ̀dẹ̀ yìí o. Ẹ̀rọ kọ́lẹ̀ bẹ̀, ẹ kú ti mọ̀ mí, gbogbo èèyàn kọ́ ni ló máa ń gbọ́rọ̀ bí wọ́n mọ̀ pé ṣọ́ọ̀ lè yìí ṣó lè possible ṣá, ó máa possible. Ní ẹ má gbàgbé ìránṣẹ́ kan tí tó jẹ́ pé ìkan nínú àwọn ìwẹ̀fà ọba ní nínú ìwé mímọ́ tí tó lọ pé wòlíì náà wá. Bẹ́ẹ̀ ni, tí wọ́n tó lọ pé wòlíì Èlíjà náà wá wípé kí náà fi sọ̀rọ̀ tó wà nílùú yìí, ó ní pé ní ìwòyí ọ̀la oúnjẹ yóò sì pọ̀ yanturu. Ìkan nínú àwọn ìwẹ̀fà ọba kan dáhùn pé tí ọ̀run bá bọ́ sílẹ̀ kó lè possible. Wòlíì ọ̀dà ló pé ó ní pé lóòótọ́ yóò fojú rí, ṣùgbọ́n ètè kì yóò bá. Ó máa rí bẹ́ẹ̀. Tí àwọn kan bá ń gbé pèrè ń pé nǹkan tó lọ sókè lólèdè tó padà wálẹ̀, ẹ má tọ́ra ń jẹ, ó máa wálẹ̀. Látòrí ìjọba Bọ́lá Ahmed Tinubu náà ló bẹ̀rẹ̀ sí máa wálẹ̀, tó pé bàbá ní plan fún orílẹ̀-èdè yìí. Ẹ bá rí àwọn structure tó ti plan sílẹ̀, tí ẹ bá lè gbàgbọ́ láyè pé láti lè ṣe, láti má kẹ́mi ẹ̀ sókè pé ó tẹ́ pé kò tẹ́ fẹ́ náà ní ká fẹ́ náà ní ká fún yín náà. Ẹ jẹ́ pé nǹkan tó máa jẹ́ ìwúrí fún wa tí bàbá ti ń plan, ẹ jẹ́ kí a farabalẹ̀ kó ba lè bó sọ wa lọ́wọ́. Nǹkan máa lọ, nǹkan máa less lórílẹ̀‐èdè yìí, ó máa less. Epo tá à ń pariwo lórí ni a sì ń bọ̀. Lóòótọ́ a lè máa rà náà wọn lọ́jọ́ tòní, ṣùgbọ́n ní ọ̀la a sì ń bọ̀ wá rà ní ọ̀pọ̀. Débi pé àwọn náà láti máa tọ́nà pé epo ló wá di yàtú, ló wá di yàmùyàmù báyìí. Ẹ wo handset nígbà tó kọ́ dé, àwọn kan ra SIM ní 35,000, àwọn kan ra tí wọ́n ní 30. Èmi ìgbà tí mo ra SIM, èmi ra SIM tèmi ní 25. Mo ra first SIM tèmi, and the first SIM tèmi wọ́n dẹ̀ sí note now 080 ní 23 Airtel. Nígbà Airtel kan ló ń pè nígbà náà lọ́hùn. But kí n fẹ́ fẹ́rẹ̀ ni pé lọ́jọ́ tó ní SIM, ọ̀fẹ́ ni SIM for today, ọ̀fẹ́ ni SIM. Wọ́n kàn sọ pé kó ra ìṣàkàsí orí ẹni ọ̀fẹ́ tó bá ti ní NIN, wọ́n máa fẹ́ ní SIM yẹn. Wọ́n dẹ̀ bẹ activate, abẹ́sì ní ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, instantly abẹ́sì ní ṣe. Nítorí náà èèpo ṣì ń bá di ọ̀pọ̀ lólẹ̀dẹ̀ yìí. Ẹjọ́ mọ́ bí wàá mọ̀ rọ̀ wá, ẹ jẹ́ ká cooperate pẹ̀lú ìjọba. Ẹ má jẹ́ ká bá ìjọba ṣe agídí. Adigídí kan ló lè ṣe o. Sùúrù àti ìpamọ́ra, endurance, òun ló lè ṣe ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí. Tó ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ lọ́jọ́ títí òní lórí personal year 9 Nàìjíríà tá à ń fàbẹ́tì ní for this year. Lágbára ti Ọlọ́run, mo bẹ̀ wá, mo bẹ̀ wá, mo rọ̀ wá ní o. Ẹ bẹ́ẹ̀ ká fi wàhálà dààmú, ẹ bẹ́ẹ̀ ká fi wàhálà ká gbé tí ká ti gbé sí iwájú ìjọba, ká ti fi kún nǹkan tó ń bọ̀ wá nílẹ̀. Nítorí pé tí ẹ bá ń fa wàhálà nínú month tá fẹ́ mọ́ sí, tá fẹ́ bọ́ sí tíṣe August yìí, ẹ rántí pé by September Nàìjíríà máa celebrate personal year 9. Àwa di personal year 9 month 9. Nàìjíríà máa celebrate month 9 ní September, á di 9 9, á di 9 9. Tí ẹ bá fún ìjọba ní sùúrù àti pé kí ìjọba gan fúnra náà gan fún ara wọn kó wá àkànṣe sí palliative yìí before September ending, bí bẹ́ẹ̀ kọ́ ni ìkòkò ní gbẹ́kó gbẹ̀yìn o. Nítorí pé nǹkan máa tún máa àwọn wọn ní pé tẹ́jọ́ bá ń pẹ́lẹ̀, ó tún ṣe kí ni, ó tún máa gbọ́n sí ni o. Kíjọba tètè bá wá àkànṣe sí ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí kó di pé Nàìjíríà máa fàbẹ́tì month 9 ní September. Mo rọ̀jọba ní, mo rọ̀jọba ní, nítorí pé personal year 9 month 9 kò kí máa easy o. Láyé pé àti ní good plan síwájú kò kí easy, ilẹ̀ parọ́ fún wa. Ẹ bó jẹ́ pé àwọn èèyàn náà ni non fabẹ́tì personal year 9 àti month 9, tọ́wọ́n náà bá gbogbo tó bá pàṣẹ nínú ọdún yẹn àti nínú month yẹn 9 9 yẹn, ọ̀nà mọ̀ pé kò kí easy fún àwọn rárá rárá tó dátọ̀. Ẹjọ́ wédè máa ń pọ̀ nínú personal year 9, ẹjọ́ wédè máa ń pọ̀ nínú month 9 náà. Ẹ má fẹ́ ẹjọ́ pàjọba. Nítorí náà ẹ jẹ́ ká àwọn ará ìlú, ẹ jẹ́ ká fún ìjọba ní first chance tá a ṣe fún ọ, because àti fún ìjọba ní second chance. This is the first chance tá a ṣe fún new government wa. First chance yìí, ẹ jẹ́ ká fún try àwọn kó ká jẹ́ kó wọn tó fẹ́ Báwo òjì dá nígbà pé rere náà ló máa padà sọ sí, nítorí pé dídùn ní ọsàn yóò padà so ní orílẹ̀-èdè yìí. Tó mo kí àwa ọmọ orílẹ̀-èdè yìí tí í ṣe ọmọ Nàìjíríà pé a kú ìrọ́jú, a kú ìfaradà. Ní àìpẹ́ láì jìnnà, ìjọba tuntun yìí yóò sọ̀rọ̀ bọ̀ sí rere, sí ọlá, sí ayọ̀ àti àlàáfíà. Ó dìgbà kan náà. Tó kí tó ẹ jẹ́ kí n máa fi èyí ṣe àlọ́. A bá rí àwọn tẹ́ pé a fẹ́ mọ̀ nípa ìrìn àjò ìgbésí ayé wa, yálà lórí wa ni, àbí lórí ọmọ, tàbí lórí iṣẹ́, tàbí lórí ètò ìgbéyàwó, a fẹ́ so ọkọ àti ìyàwó papọ̀ ni, ṣé wọ́n wà compatible láti jẹ́ kí wọ́n lè fẹ́ ara wọn? Àbí ìyàwó ló fẹ́ ṣe àyẹ̀wò tiẹ̀ lọ́tọ̀, àbí àwọn òbí la fẹ́ ṣe ìyàwó fún, a fẹ́ ṣe àyẹ̀wò fún àwọn ẹni tí wọ́n fẹ́ sọra wọn pọ̀ yìí, àbí ọjọ́ ayé ìgbéyàwó gangan, ọjọ́ ló yẹ tó tọ́ láti jẹ́ kí wọ́n lè ṣe ìgbéyàwó yìí. Ọ̀pọ̀ jù àìṣèwádìí fínífíní ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó mi kó forí ṣọpọ́n. Ọ̀pọ̀ jù àìwádìí tó àbí wrong message or wrong research ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó mi kí ó forí ṣọpọ́n. Ṣùgbọ́n ẹ ní àǹfààní láti pè mí sórí nọ́mbà tí ẹ̀ ń wò ní ìsàlẹ̀ fọ́nrán tó fi ń wò mí yìí, tó ń lọ tó ń bọ̀ yìí, láyìn ní kẹ́ pè mí sí láti béèrè ohunkóhun tí ó bá rú ní ojú, yálà nípa ìrìnàjò wa ni. Ẹlòmíràn sì ní ọdún yìí sí, òun náà fàbẹ́sì ní personal year 9. Bẹ́ẹ̀ ni, ó ń fàbẹ́ personal year 9 nínú ọdún yìí sí náà, tó yẹ pé wọ́n àti Nàìjíríà wọ́n jọ ṣe ní wọ́n jọ ń gbọ́ lọ́wọ́ ara wọn lórí 9 9 tó jọ ń vibrate. But báwo lẹ ṣe rí lò, báwo la tún lè ṣe rí tó kù náà lò? Ẹ jẹ́ ká béèrè fún ìdáhùn ẹ̀ wà ní lẹ́sẹẹsẹ. Bákan náà, a fẹ́ ṣe iléeṣẹ́ ni, no matter ohun tá a fẹ́ ṣe tó pàtẹ́ mọ́ ká ṣèwádìí ní orí ẹ̀, ẹ pè mí sórí line tí ẹ ń wò tó lọ ní abẹ́ fọ́nrán tẹ fi ń wò mí lọ wò mí, tẹ fi ń wò mí yìí, máa dá ẹ ní ohùn ní ẹ̀kún tó pé ó ṣe pàtàkì, torí pé ọ̀tún ayé ni à ń wò, àwòsáyé o. Ọ̀tún ayé ni kí ọmọ kàwé, kó ríṣẹ́ gidi, kó dẹ̀ ní aya gidi, kó dẹ̀ máa gbádùn lókè pẹ̀. Ọ̀tún ayé nìyẹn. Ṣáàrí òsì ayé, òun ní spiritual aspect lórí thoroughly research ló pé kí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé gangan, báwo la ṣe lè ṣe rí ayé lò, tàlàyé àwọn gan ló gbé ayé dání, báwo la lè ṣe bọ́ lọ́wọ́ ayé, báwo ni ayé ò ní ṣe kọlu ìrìnàjò wa, báwo ni ìrìnàjò wa ò ní ṣe kọlu ti ayé. Gbogbo ẹ̀ pátá láti ṣe kí ni máa yànnà náà fa ní ẹsẹẹsẹ, gbogbo jíjẹ títí Ọlọ́run. Tọ́, orúkọ mi kò yí padà, èmi náà sì ni olólùfẹ́ yín, èmi náà ni orúkọ mi padà, èmi náà sì ni Guru Ìbítáyọ̀ Joshua. Èmi gangan ni èmi gangan ní ọmọ epo lápá òkú, ọmọ epo kò ṣe é wẹjú ọlọ́rọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.